Modakeke sons and daughters rolled out drums for the installation of new OGUNSUA of Modakeke, Chief Joseph Olubiyi Toriola. The Oba-elect made a triumphant entry to the Itamerin Market Square, Modakeke, accompanied by Modakeke chiefs amidst pomp and pageantry. The Oba-elect made a triumphant entry to the Itamerin Market Square, Modakeke, accompanied by Modakeke chiefs amidst pomp and pageantry.
Ìdọ̀bálẹ̀ yín là ń gbà yó. Lẹ́yìn eléyìí, ìdọ̀bálẹ̀ tó gbà là ń gbà yìí. Ọyá o.
Ẹjọ́ ẹjá sún sẹ́yìn.
Mọ̀dákẹ́kẹ́ ilé Mọ̀dákẹ́kẹ́ oko.
Ẹjọ́ ẹjọ́ ẹfiẹ́lẹ̀ ẹfiẹ́lẹ̀ ẹjọ́ ẹfiẹ́lẹ̀.
Ìdọ̀bálẹ̀ yín rèé o.
Ọ̀yá olówó obìnrin bọ́ bẹ́ẹ̀.
Tààrà lóore o. Yóò ṣe máa gbà náà ní o.
Kábíyèsí o.
The peak of the event was the installation of the new OGUNSUA of Modakeke, where he was adorned with traditional cocoa leaves.
Ẹ bá ní sí fìlà yẹn sókè, ẹ bá ní sí sókè. Ká lè rí náà rí. Ó dà báyìí.
Mọ̀dákẹ́kẹ́ ilé Mọ̀dákẹ́kẹ́ oko. Mọ̀dákẹ́kẹ́ ilé Mọ̀dákẹ́kẹ́ oko. Ewé kí ni mo nà sókè yìí?
Iyeye.
Ẹ tún bá ń wí. Ẹ tún bá ń wí. Ní agbára ọlọkùnrin tí ń bẹ lu Mọ̀dákẹ́kẹ́ lájò nílé lóko lódò, gbogbo ẹni ọba ti wá ní ìfẹ́ Olú Toríọlá tí ó gorí àpèrè lónìí, kí gbogbo ìdáwọ́lé rẹ̀ kó máa yè.
Àṣẹ.
Kí tọlọkùnrin ó máa yè. Kí tọlọbìnrin ó máa yè. Kí tọmọdé ilé ó máa yè. Kí tàgbà ilé ó máa yè. Olú Toríọlá náà táwa ń fi lé lórí.
Gbogbo ohun tó mú dé orí àpèrè lọ́jọ́ tòní báyìí, àti ntí mí àti ntí ò mí, kí gbogbo wọn máa yè. Kí òun gangan alára kí ó lẹ́mìí gígùn. Kí sẹ́ẹ̀rì ọmọdòkú lórí ara rẹ̀ kọ́mọ́ra rí gbọ́ bú. Lórí àwọn èso rẹ̀ kọ́mọ́ra rí gbọ́ bú. Gbogbo ohun tó mú dórí àpèrè lọ́jọ́ tòní, kí gbogbo ẹ̀ kó máa yè o. Kó máa yè. Kó máa yè. Kó máa yè. Ewé ìyeyè ní lọ sórí Olútoríọlá yìí. Èyí tá a ti wí kárọ̀ rọ̀ mọ́. Ọmọ rọ̀ mọ́ o.
Dádì, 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 ẹjọ, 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 ẹjọ.
Jẹ́ ó ṣe náà, jẹ́ ó sà. Olórí yẹn ó dẹ̀sẹ̀ ẹ̀.
Wọ́n bá dẹ̀sẹ̀ ẹ̀ yà wọ́n. Tí a bẹ́ yẹn, ó yà ìyàwó báyẹn. Ẹ fọwọ́ sí náà kí wọ́n yà wọ́n.
Mọ́mí, ẹ wo bí. Ok. Olórí, ẹ wo bí. Olórí.
Ilé Mọdákẹ́ oko. Mọdákẹ́ ilé Mọdákẹ́ oko. Kí ni tí mo nà sókè yìí? Ẹ tún bá ń wí. Ẹ tún bá ń wí. Èyí ni idà ìṣẹ́gun àti agbára. Idà ìṣẹ́gun àti agbára la pè é. Ẹnikẹ́ni tó bá ti wà lọ́wọ́ rẹ̀, ó ti di aláṣẹ. Àṣẹ ti wà lẹ́nu ẹ̀ bíi tejò. Àṣẹ ọ̀nà lẹ́yìn tó so Mọ̀dákẹ́kẹ́ lọ, òun ni mo fẹ́ gbélé Olú ọmọ Toríọlá.
Ẹ má sùn mọ́ bẹ́ẹ̀, ẹjọ, ẹjọ, ẹjọ.
Wọ́n ní bí ẹsẹ̀ kìíní bá wọlé, ẹsẹ̀ kejì tẹ̀lé ni. Ó ti gbewé orí, ó kú kó gba idà lọ́wọ́. Idà náà rèé, ó ní mo fẹ́ gbélé lọ́wọ́ yìí. Tá a bá ti gbélé lọ́wọ́, ó ti di Ògúnṣúà, ó ti di aláṣẹ.
The appearance of Elebiti masquerade added glamour to the event. The Apesin of Modakeke, Chief Ayo Isawumi, explained the rationale behind the choice of Oba Olu Toriola.
Ẹ ṣe rí ẹni tó jẹ́ yìí, ẹni tó jẹ́ wípé òun ní kíní yìí kàn. Ṣe rí lọ́dọ̀ wa, a máa ń tò ní òun ló kàn, so kò sí àtakò bẹ́ẹ̀ fún. As ní ọba, he should try as much as possible to add to the development of Modakeke. We need a lot of things in this town now, and as a actually relatively young person, I'm sure he's going to do a lot to bring development to this town.
People who came from all walks of life to witness the installation of the 20th Ogunsua of Modakeke expressed their happiness on the choice of the new monarch.
Because The event is happening in my presence, and that's what we have been waiting for. We thank God it has come, and ìlú tí ò lọ́ba, ìlú lásán ni. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we thank God for the success of today.
Kọ́lọ̀ jẹ́ kó tu Mọdákẹ́kẹ́ lára o, kéèsì ọmọ síá kẹ́mi bàbá wọn wá gùn. Gbogbo ohun rere tá a ti ń retí Mọdákẹ́kẹ́ láàkó tiẹ̀ yìí kó dé sí ọ̀dọ̀ wa. Gbogbo ọmọ ọjà kéèsì ọmọ síá, ìyálóde kéèsì ọmọ sí, ìyálọ́jà kéèsì ọmọ sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá náà kẹ́ ẹ bá lé yín láyọ̀, ká má kọjọ́ òní sọ́jọ́ burú o.
It's coming at the very best time, and we are happy that the man that is coronated today happens to be a man with very wide connection, a man with charm, a man that is loving, and a man of experience. We pray that he's going to reign successfully, and that he will have robust health to be able to lead the Modakeke community. We are also praying that he happens to be somebody that is very close to the Ooni of Ife, that the Ooni of Ife together we able to use him to further the cause of development in Ife land.
I want to congratulate the community first for this installation. We hope that the community will benefit from a lot of his contacts and his connections. If you look at his background, you find out that he has tremendous network of friends, and he has children that can make things happen. And children are conscious of the responsibility and expectations of the community. So I hope that the community will benefit immensely. I'm not in doubt about what he can do for this community. So we hope that the community will progress immensely from his installation.
I feel very happy. It's a great thing of joy. I feel very much happy. Ọpẹ́ ní fọ́lọ́run wípé wọ́n dájọ́ ọjọ́ dẹ̀ kù adẹ̀ gbogbo rere ó ṣojú wa gbogbo wa inú wa dùn. We thank God for his mercies for making today a very great day and a successful day. I know that with him being the Oba right now, a lot of good development will come into town. He has the clout, he has the wherewithal, he has the clout. So I know that definitely this is a new beginning of good things happening in town and the community at large. So we thank God for that.
So I will enjoin my people in Modakeke to cooperate with the new Oba so that there will be continuous development in our town. Cooperation is what I'm canvassing. Let there be, when there is cooperation, there will be development.
Ìmọ̀ràn mi fún Ògúnṣúà tuntun ni wípé kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ìlú, gbogbo ohun tí ìlú bá ń fẹ́ kó bá wọn fẹ́, kí ìlú náà kó lè tùbà kó lè tùṣẹ́ pẹ̀lú rẹ̀ lásìkò tiẹ̀. Àdúrà mi ni pé lásìkò tó wà ń bẹ̀ yìí o, Ọlọ́run ó jẹ́ kí ìlú ó rójú, kí ìlú ó ráàyè, yóò máa rí jẹ, yóò máa rí mu, yóò máa rí ná, yóò máa rí lò. Gbogbo ìlú Mọdákẹ́kẹ́ náà ìgbẹ́kẹ̀lé wọn lórí ẹ̀ kò ní já sásán.
Oba Olubiyi Toriola was later ushered into the palace for other traditional rites. The new monarch, Oba Joseph Olubiyi Toriola, highlighted his plans for the development of the town.
This is one of my, it's the happiest day in my life. Today is the happiest day in my life. My journey to the throne took me 43 years. I was first of all installed as the Arole of Ile-Ogo on the 27th of March, 1979. This year marks 43rd year that I've been climbing, rising through the ladder. And to the glory of God, I'm happy today I'm the Ogunsua. Well, Initially, I did not think about coming this way, but so far, but being a socialite, after about 3-4 years after my installation as a traditional chief, I started enjoying people calling me chief, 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 chief. And the recognition people give to me, it makes me happy. It makes me to really look into the system that we operate in Modakeke, because it is promotional. No fight, no quarrel. If it is your turn, it's your turn. So, at least when the last, at least when any OGUNSUA, a reigning OGUNSUA, people behind him will know that if God gives them the grace, they may become the OGUNSUA one day. So, I never take it serious, but I enjoy it. I will invite Modakeke people who are well-to-do here and there, all over the world, to come and start a business here. When they create a business, then gradually we can change the orientation of the youth. And two, it is my plan to, from time to time, invite people that will give lecture to all these youth, train them vocational training. If they know they can do hairdressing, they will not be running after boys. If they know they can do tailoring or whatever, they will change their orientation. So I want to, as much as possible, invite people that will train youth in many vocational things. Then some of these youths, they lack proper guidance. Guidance. If you see some of these youths, if you can guide them, they'll go far. Because not all of them are violent. Some of them are very sharp. So I'm going to work on that. And I'm planning to write simple, small, small books that I make cheap, that people can read. And when they read, it will give them hope. Anybody that has hope will not be, will know how to organize his life. So these are my plans. One, to entice people that we can bring industries or whatever down to town. Two, to talk about peace all the time. And three, I want to, even the people who are retired, people working in government or whatever, some, they fail to plan their life. What do you do after retirement? So these are the kind of things that I will try as much as possible to do. I will do it committing my resources, everything, to make sure that within the first 5 years, there will be a lot of changes.
Oba Olu Toriola, who said development cannot take place without peace, speaks on how to bring everlasting peace to Ile-Ife and Modakeke.
First of all, I'm a man of peace. I think well when there is peace. I plan well when there is peace. So the first thing that I am going to work on is how to bring peace into my domain. And when there is no peace, you cannot do anything. And for every head of family, body language of the head of the family will teach Younger ones of the family on what and what to do. My body language, they will know that I will make them realize that I'm a man of peace. It doesn't pay. It doesn't pay. So when you talk about peace, you ask people to give them lectures, even in churches. A lot of people are preaching. I will talk to some church leaders, Muslim leaders, to make sure that they preach how to live a meaningful life. By the time we do that for 1 year, there'll be a lot of changes. So, what I intend to do, all these killings here and there is useless. It doesn't make sense. If you kill your brother, what do you gain? You kill your sister, what do you gain? So, thank God that I enjoyed my early youthful days. I was able to interact very, very well with, I have a lot of friends in Ife. I remember in those days, 2 a.m., you see majority of us in Ife still drinking, discussing. Recreation club, sometimes we are there till 1. I will work on this to make sure that we are all grateful that we have Baba Kabiyesi, Oba Ogunwusi Enitan, the Ooni of Ife. He's a man of vision. He's ready to work for Ife land. He's a fantastic man. Fantastic man. I gave him my words that I'm going to work with him. He's a man of ideas. He's a man of vision. And I'm a man of vision. If you watch me very well, I gradually entice my children to come back home. It's the Lord's making. I make them establish this and that and that. Apart from that, he's very close with my children. And they have been talking. I am going to work with him. My ideas, I'm going to talk to him about some of the ideas I have. By the grace of God, it is going to be very cordial. You can see that majority of young ones are here. I don't hate them. But at the right time, I will talk to them in such a way they will listen to me. So I have no enemy. Once you are leading, once you are a leader, you cannot achieve by hating one section and loving. No, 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 no. Even those that have offended me, now that I am on the throne, everybody is forgiven. And I work together. Because you cannot achieve without cooperation. Even those who call themselves my enemy, I work with them. We all change our style, and God will help us.
Olori Comfort Foluke Toriola, wife of the new Ogunsua of Modakeke, could not hide her joy.
I feel okay. I feel okay. I'm so happy because this type of the day, we didn't expect it, but due to work of God, we are happy. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Olúwa jẹ́ kí ọjọ́ òní kó wáyé láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Olúwa ò jẹ́ kí ó ti fi ká ti filẹ̀ búra bí aṣọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ìgbéga Mọdákẹ́kẹ́. Àsìkò tí bàbá wa gorí oyè yìí, kí gbogbo ọmọ ìlú kí wọ́n mọ̀ sí rere. Àwọn ọ̀dọ́ wa tí ò ríṣẹ́, lórúkọ Jésù Kristi, kán máa ríṣẹ́, ká pèsè k'Olúwa pèsè iṣẹ́ fún wọn. Àwọn èèyàn wa tó wà lókèèrè àti tó wà nítòsí, kí wọ́n wá sílé, kí wọ́n wá dá lé iṣẹ́ lẹ̀, kí wọ́n jẹ́ kí ká wà proud of our town, kí wọ́n jẹ́ kí ìlú wa ká gbé lárugẹ.
The new OGUNSUA of Modakeke is blessed with many wonderful children and grandchildren.